Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́tí mò wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ tó ti jáde o pẹ̀lú àwọn ìran tó lágbára lórí ìlú Nàìjíríà àti ntí Fúlàní fi ojú àwọn Yorùbá rí. Wọ́n ní ìkìlọ̀ tuntun ti jáde o látàbújá. Wọ́n ní wọ́n sọ fún wọn pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ń lo àwọn system kan láti máa bomb. Ẹ ṣáà rí i pé lẹ́nujọ́ mẹ́ta yìí, àgbọ̀rí Nàìjíríà, Iraq láti máa ń wò lórí TV, àtúbẹ̀rẹ̀ sí ń rí àwọn IED bomb, roadside bomb. Wọ́n ní wọ́n máa rí owó mọ́nú ilẹ̀, bóyá bíi bills owó, ó máa yọjú díẹ̀ sókè síta báyìí. Wọ́n ní tó bá lọ fà, tó bá rò pé ti rówó fà, bọ́ǹbù ló fọwọ́ fà o. Wọ́n ní ó máa gba náà ni o. Bàbá Adébáyọ̀ ti ṣe ohun ìkìlọ̀ yìí, wọ́n ní wọ́n fi ránṣẹ́ sí wọn ni o. Wọ́n wá sọ fún Ayédatiwa tìlú Ondo State, wọ́n ní killing tó ń lọ lóńdó State, wọ́n ní Akérèdọ́lù gbé ìgbésẹ̀ ńlá o. Wọ́n ní kẹ́dìdì kẹgbẹ́ ìgbésẹ̀ ńlá kíkíní tó di yánpọnyánrin. Bàbá yìí tún complain lórí gbogbo killing tó ń lọ nílùú Kwara, àdúró tó ń ti pa nílùú Kwara. Bàbá wa fi hàn ránṣẹ́ báyìí pé Emir Ìlọrin gan àwọn ní pópá nínú ẹ̀mí o, pé kò ń ṣe pé ilé máa pa lójú ayé báyìí. Wọ́n á sọ fún bàbá Tinubu pé last chance ẹni lélẹ́yìí o, àwọn ò support ìjọba kankan o. N táwọn mọ̀ ní pé ẹ pin kí Yorùbá máa lọ láyọ̀ àtàláfíà. Ìyà yìí ti tó, ìpọ́njú yìí ti tó. Don't forget to subscribe, like and share. Ẹ̀yẹn náà fòmí ní sínú comment. Ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá Adébáyọ̀, torí ìkìlọ̀ tán fílẹ̀ yìí ó lágbára gidi gan ni. Yorùbá, ẹ jẹ́ ẹ má sùn o. Wọ́n ní bàbá Tinubu, last chance tẹ́ ní lélẹ́yìí o, ẹ tètè pín o. Wọ́n ní kẹ́ tètè pín. Ẹ jẹ́ àjọgbọ́ ìtókù lẹ́nu bàbá Adébáyọ̀.
Short announcement.
Ìwọ tó o bá jẹ́ ọ̀dọ́
If you are a youth
tàbí ẹ̀yin bàbá bàbá,
or fathers,
o lè máa lọ ládùúgbò ẹ, o lè máa lọ nínú school ẹ.
You can be going in your street, in your school.
Tó o bá rí owó tó dàbẹ́ ni pé wọ́n rì mọ́lẹ̀, ó wá jáde sókè bíi bale owó, ẹni owó, ìbáàjẹ́ dọ́là, ìbáàjẹ́ pounds, má mú o.
If you see any money on the floor, whether buried, don't pick it.
Má mú o.
Don't pick it.
Bọ́ǹbù ló fẹ́ mú yẹn o.
You want to take a bomb?
Torí wọ́n pè mí
Because I was called
nínú àwọn security Nàìjíríà pè mí pé ká fi ṣèfilọ̀.
Among the security office called that we should make it an announcement.
Wọ́n ní ọ̀nà tí àwọn Fúlàní tún gbà nìyẹn.
That's the new scheme by the Fulanis.
Ìwọ tó o bá jẹ́ ọmọ yunifásitì àbí o jẹ́ NYSC ọ̀ jọmọ secondary,
Maybe you are a student, you are serving,
ò ń lọ lọ́nà tàbí oní farmer nínú igbó, ó kàn rí owó tó kàn jáde láti inú ilẹ̀ sókè, má mú o.
Whosoever or you any money on the floor, Bury, don't pick it.
Torí wọ́n sọ pé àwọn ò ní máa yìnbọn pààyàn mọ́.
Because we heard that they will no more shoot gun.
Ọ̀nà tán tún gbà nìyẹn, ó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́wọ́.
That's their new style.
Mo fi orúkọ Ọlọ́run bẹ̀ ẹ, sọ ọ̀rọ̀ yìí fún gbogbo àwọn ọmọ yín tó wà ní yunifásitì.
I beg you, tell all your children in school, in higher institution,
Ẹ má mú o.
if you see any money on the floor, don't pick it.
Tó bá yá, federal government máa sọ bí ṣe wọ́n máa sọ bí tí Sultan wà fún wa, wọ́n máa jẹ́wọ́, wọ́n ti fẹ́ jẹ́wọ́ ni.
Later, they will tell us where Sultan of Sokoto is.
Tó dá mọ̀ pé ó ń bí wọn nú.
Because we know they are angry.
Ibi tó wà, wọ́n á sì sọ fún wa.
They will tell us where he is.
A mọ̀ pé ó ń bí àwọn Fúlàní yẹn nú.
You know the Fulanis are angry.
Gbogbo àwọn tó bá jọ̀tá yín Nàìjíríà, gbogbo wọn náà máa parẹ́.
Amen.
A fẹ́ máa lọ lé wa nìyẹn o.
We are going home.
Ó bá mi gbàdúrà àwọn Fúlàní yìí dáadáa.
You help me to pray concerning the Fulanis.
Middle Belt, Yorùbá, Ìgbò, kọ́lọ́n fi ẹ̀jẹ̀ àwọn Fúlàní ó fi ra gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yìí padà.
Middle Belt, the Yoruba race, the Eastern people, God should use the blood of the Fulanis to redeem these three tribes.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Bá tẹ̀ ní kẹ́kẹ́ hallelujah, eléyìí tọ́lọ́run ṣe fún yín gan ẹ̀ kúkú ke ẹ ìjọba àwọn fún ẹ má jẹ́ ń tàn yín, ìjọba wọn ti parẹ́.
Their kingdom has been destroyed.
Wọn ò ní chance mọ́ ní orílẹ̀-èdè.
They have no chance anymore in this nation.
Kankan tí mo kàn fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti fún ìgbé ayé president yìí nìyẹn, èmi ò like ẹ̀.
That's the only thing I'm glorifying God for in the life of your president.
Orí yẹn ṣe.
He did that.
Ọlọ́run rán ọmọ iná sí iná.
God sent the child of fire to fire.
Orí ṣe.
You succeeded with that.
Orí ṣe.
He succeeded with that.
Ṣùgbọ́n President Tinubu, mo ní kó tú wa lẹ̀, fi Yorùbá lẹ̀ ká máa lọ.
President Tinubu, release Yoruba tribe. Let's go.
Fi Yorùbá lẹ̀ ká máa lọ.
Release us. Let's go.
Dandan kọ́ ni ká dìbò.
No a must for us to vote.
Ìwà wa ò bára mu.
We are not of each other.
Ìwà wa ò bára mu.
Our character does not go along with each other.
Tó bá tilẹ̀ announce pé kí Ìgbò máa lọ, kí Middle Belt máa lọ, kí Yorùbá, Ọlọ́run máa bẹ Ọlọ́run pé kó o má kú mọ́ tó fi dé o tiẹ̀ ní ikú bá a máa sá fún ẹ, Ọlọ́run.
If you can do that, I'll beg God on your behalf not to die.
Fi Yorùbá lẹ̀ kó máa lọ.
Allow the Yoruba race to go.
Eléyìí tí ẹ̀yin leader Nàìjíríà, ẹ̀yin politician dààmú wa ti tó.
Enough of the politicians disturbing our peace.
Olè ní gbogbo yín.
You are all thieves.
Ènìyàn burúkú sì ní gbogbo yín.
You are all wicked people.
Ẹ láàánú, ìkà ní gbogbo yín.
You don't have mercy. You are wicked.
Wọ́n ń pa àwọn ará ìlú yín, ẹ̀ ń ṣe party, ẹ̀ ń jó.
They are killing your citizen. You are dancing.
Inú yín dùn.
You are partying. You are happy.
Tú Yorùbá, tú Yíbò, tú Middle Belt lẹ̀.
Release the Western, release those from the East, release those from the Middle Belt.
Ó dúró lórí ohun tí mò ń sọ yẹn. Àtọ̀sán àtòru ni mò ń fẹjọ́ yín sun Ọlọ́run.
Every day I'm reporting you to God.
Tú Yorùbá sílẹ̀ kó máa lọ.
Release the Yoruba race. Let's go.
Èmi ò ń ṣe, mi ò sínú any party.
I don't belong to any party.
Ọmọ Yorùbá ni mí.
I'm from the West. I'm from the Yoruba race.
Ṣùgbọ́n mi fẹ́ kí Yorùbá dá dúró.
Let Yoruba race stand on their own.
Tú Yorùbá sílẹ̀ kó máa lọ.
Release Yoruba race.
Gbogbo eléyìí tẹ́ ń ṣe yẹn à nídìí ẹ̀.
Let's go. All what you are doing, we don't need it.
Ẹlẹ́yìn fáwọn ọmọ school lówó, àrà lọ àrà bọ̀.
You say you are giving the students money. We can't see.
Ẹ̀ dá hospital lẹ̀.
No new hospital.
Ọ̀nà tẹ́ ẹ fẹ́ ṣe náà, concrete lẹ gbé, adúpẹ́.
The road you are probably working on is on concrete.
Ẹ tú wa sílẹ̀ ká máa lọ.
Release us. Let's go.
Torí láì ṣe bẹ́ẹ̀,
Because without that,
ogun ẹ̀yìn kan tún fẹ́ jà, ó máa le gan.
there is a battle from the back that is going to be so serious.
Ó má jẹ́ pé nípa ogun ẹ̀yìn yìí lọ́lọ́run máa fi gbogbo yín rúbọ.
I will pray that it's not through this battle God will use all of you for sacrifice.
President Tinubu, tú Yorùbá sílẹ̀, tú Ìgbò sílẹ̀, tú Middle sílẹ̀.
Release all these tribes. Let's go on our own.
Tú àwọn Haúsá sílẹ̀ kó máa lọ.
Let's go on our own. Let's go on our own.
Tú Kánú ńlẹ̀ kó máa lọ.
Release Kanu, let him go.
Tú lẹ̀.
Release him.
Àdúrà wa gbà.
Our prayers will be answered.
Ẹ dìde dúró.
Be on your feet.
Ẹni tí Ọlọ́run pa gbogbo ìran Fúlàní run ní Nàìjíríà.
Pray God to destroy all the race of the Fulanis, wherever they are.
Níbi tí wọ́n kù sí. Kẹ́mi mọ́ pa wọ́n run.
All their generation, God should kill them.
Ó yá. Ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ẹ̀rù ń bà yín tàbí? Èèyàn mi ń gbàdúrà yẹn, ó lajú lẹ̀. Àwọn kan ò tiẹ̀ gbàdúrà rárá. Bóyá bọ́n ṣe ń pa wọ́n Kwara yẹn, inú yín ń dùn. Bọ́n ṣe ń pa wọ́n ní Benue yẹn, inú yín ń dùn. Bọ́n ṣe ń pa wọ́n ní Jos, inú yín ń dùn. Ṣàmì Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Governor Ayédatiwa.
Governor Aiyedatiwa,
Ìlú kan náà láti jọ wá, state kan náà ni láti jọ wá.
From the same state.
Ẹ ṣe bí Akérédolú ṣe ṣe.
You are not behaving like Akeredolu.
Ẹ lọ tún ìwà yín ṣe, Governor Ayédatiwa.
Go and work on your character.
Wọ́n ń pààyàn nínú ìlú.
They are killing people in the town.
Ẹ rí nǹkan kan sọ sí.
You could not say anything.
Àwọn Àmọ̀tẹ́kùn, wọn ò rówó epo repo sí mọ́tò mọ́.
The Amotekun could not fuel their vehicle.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀ nígbà Akérédolú.
And it's not like that during Akeredolu's period.
Uncle mi l'Akérédolú jẹ́. Èmi ò ṣe politician, mi ì sí ní politics.
I'm not a politician. I'm not for politics.
Ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn èèyàn lábẹ́lẹ̀ l'Ondo State.
Every day they are killing people on the ground in Ondo State.
Ẹ̀ ń ṣe conference, ẹ̀ ń ṣe gbogbo ẹnu yín dẹ̀ ń dùn.
You are having conference, partying, and you are happy.
Olúwa ní kí n sọ fún ẹ pé ọjọ́ ń bọ̀ ní Olúwa wí.
The Lord asked me to tell you the day is coming. Thus says the Lord.
Èmi ò ládùúrà àlàáfíà fún gbogbo ẹ̀yin politician, ẹ̀yin government.
I don't have the prayer of peace for all you politicians and those in government.
Torí aláìṣòtítọ́, ìka ènìyàn
Because you're unfaithful people, wicked ones, Many of you,
òun ni ọ̀pọ̀lọpọ̀ yín. Aláìṣòtítọ́, ìka ènìyàn.
unfaithful, wicked.
Ṣẹ́rí.
You see,
Bí Emir of Ìlọrin ó gbọ́n bí ifá,
if Emir of Ilorin is so wise, If he's so wise in and out,
ó gbọ́n bí ọ̀pẹ̀lẹ̀. Olúwa ti sọ fún mi náà pé yóò kọjá lọ.
God has told me that he's going to go.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa. Ó jẹ́ mi lógún ẹ mọ kankan.
Please, let's pray that prayer very well. I beg of you.
Àwọn ọ̀dọ́ tán waste ní Kwara kì í ṣe kékeré.
The youth wasted in Kwara, they are not few in numbers.
Ẹ gbàdúrà gbogbo ìpinnu àwọn Fúlàní
Pray. All the plans, all the counsel of the Fulanis
àtàwọn olóṣèlú tó ń kówó fún wọn.
and the politicians that are supporting them financially.
Kọ́lọ́run pa wọ́n run.
God kill them, waste them.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Jesus.
Ṣàmín Jésù Kristi náà Olúwa wa.
In Jesus' name, our Lord.
Bó o ti ń lọ yẹn, lọ gbárí.
Amen.
Ṣàmín o, lọ gbárí.
Amen.
Inú ẹ máa dùn. Ayọ̀ ẹ máa kún.
Amen.
Oṣù Máàṣì yẹn máa pé ẹ.
Amen.
Ó dẹ̀ ṣàmín sẹ́.
Say amen.
Ó ti rẹ̀ náà ni.
So tired.
Oorun tó o bá sùn láti 5 sí 7 náà ti tó náà. Àwa tá a wàá sùn ńkọ́? Ẹ́ ẹ̀yin tẹ́ ẹ jókòó yẹn rírì. Ẹ jókòó, ẹ dẹ̀ sùn lọ bẹ́ẹ̀. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kú àdúrà. Àdúrà yẹn á gbà. Àtàdúrà ojú oorun, ojú ayé á gbà. Ẹ̀hẹ́n. Ọba àwọn ọba.
King of Kings.
Oṣù Máàṣì máa dùn fún yín.
Amen.
Ní oṣù Máàṣì tó ń lọ, ojú ẹ ò ní rí bí.
Amen.
Etí ẹ ò ní gbọ́ bí.
Amen.
Àtọmọ rẹ, àtaya rẹ, àtilé rẹ, àtọkọ rẹ, àtọ̀nà rẹ, orí yín ò ní gbàbọ̀dé.
Amen.
Lórúkọ Jésù, ò ní gba ìpè ibi.
Amen.
Lẹ́tà ọ̀ràn wọn ò ní fi lé ẹ lọ́wọ́.
Amen.
Bàtà ẹ̀sìn, bàtà àbùkù wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà ilé ẹ.
Amen.
Mo máa sọ àsọtẹ́lẹ̀ sí ayé yín ní orúkọ Jésù, oṣù Máàṣì, ẹ̀mí mímọ́ máa fi pa ọ́ lẹ́rìn.
Amen.
Gbogbo ìkólọ rẹ máa padà.
Amen.
Ogun ẹjọ́, ogun case wájú ẹ̀kọ́ lọ́n cancel ẹ̀.
Amen.
Ogun case, Olúwa yé dà.
Amen.
Ogun case, Olúwa yé dà.
Amen.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Yíbò, ọmọ Middle Belt, ẹ̀yin ọmọ Niger Delta, káàkiri gbogbo àgbáyé, ibi lórí yín kọ́lọ́hún yé dànù.
Amen.
Gbogbo ìpinnu Sátánì lórí ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó yẹn, lórúkọ Jésù, mo ní kó bàjẹ́.
Amen.
Ọkàn yín á balẹ̀.
Amen.
Ọ̀rọ̀ rẹ máa dayọ̀.
Amen.
Wàá gba lẹ́tà ayọ̀.
Amen.
Wàá gba lẹ́tà ayọ̀.
Amen.
Oṣù Máàṣì tó ń lọ yẹn, connection máa ṣẹlẹ̀.
Amen.
Ọlọ́run máa foṣù yẹn pa ẹ́ lẹ́rìn.
Amen.
Oṣù yẹn máa celebrate ẹ.
Amen.
Oṣù yẹn máa celebrate ẹ.
Amen.
Gbogbo ẹkún ìkọ̀kọ̀ yẹn, oṣù Máàṣì yẹn ó máa dẹ̀rín.
Amen.
Lórúkọ Jésù, ó máa dẹ̀rín.
Amen.
Ìwọ contractor, ó máa gba contract.
Amen.
Oníṣòwò, ó máa ga.
Amen.
Lórúkọ Jésù, oníṣẹ́ ọwọ́, customer máa pọ̀ fún ẹ.
Amen.
Mo gbà á ládùúrà, ẹ ò ní tọrọ jẹ.
Amen.
Ibi ò ní wọlé yín.
Amen.
Wọn ò ní sunkún ìbànújẹ́ fún ọ.
Àmín.
Gbogbo ènìyàn á bá ọ rẹ́rìn-ín.
Amen.
Ibi rẹ̀ á dire.
Amen.
Ibi rẹ̀ á dire.
Amen.
Àlá ibi, ìran ibi kò ní ṣẹ.
Amen.
Gbogbo ẹni bá gbàbọ̀dè tì yín nínú oṣù tá a fẹ́ mú yìí, ṣàmín, k'accident pa á.
Amen.
Ó gbàládùá, ẹni wà nídìí ọ̀rọ̀ ẹ, ó máa fàyè lẹ̀. Àtòun àtagbára tó ní, wọ́n máa dòkú.
Amen.
Bólẹ́ni wà nídìí ọ̀rọ̀ ẹ, ó máa fàyè lẹ̀.
Amen.
Àti gbogbo agbára tó gbójúlé, wọ́n máa dòkú.
Amen.
Mo gbàládùá lórúkọ Jésù ti Násárẹ́tì, ohun tí wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀yẹ, lórúkọ, ó yá, gbà á padà.
Amen.
Ìpàdé oṣù yìí máa pé ọ.
Amen.
Wàá rẹ́rìí jẹ́.
Amen.
Wàá rọ́pẹ́ dá.
Amen.
Wàá nínú oṣù Máàṣì yẹn, ó fi yin Ọlọ́run.
Amen.
Àárọ̀ rẹ̀, ọ̀sán rẹ̀, alẹ́ rẹ̀, òru rẹ̀, ó máa pé ọ.
Àmín.
Inú rẹ̀ máa dùn o.
Àmín.
Olè ara, olè ẹ̀mí kò ní jà yín.
Àmín.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ìfàmì oróyàn kó máa pọ̀ sí.
Àmín.
Mo ní kó máa pọ̀ sí.
Àmín.
Mo gbàdúrà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run àgbà, àwọn bí bàbá Adébóyè, Kúmúyì, gbogbo wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìpinnu Sátánì lórí wọn jẹ́ ó bàjẹ́.
Àmín.
Gbogbo iṣẹ́ ìránṣẹ́ tó ti dòkú, Ẹ̀mí Mímọ́ jí dìde.
Àmín.
Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti ṣubú, Olúwa gbé wọn dìde padà. Mo sọ àsọtẹ́lẹ̀ sí ayé rẹ láàárọ̀ yìí. Ìwọ tó ń wò pé ah ah ah, ẹni ẹ̀gàn ni ẹ́ nínú oṣù tó fẹ́ wọ̀ yìí, ẹ̀gàn yẹn máa dògo. Ìwọ tó jẹ́ pé wọ́n kàn máa ń yọ̀ ẹ́, wọ́n máa ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́, yẹ̀yẹ́ rẹ̀ yẹn máa da yẹ̀yẹ́.
Àmín.
Olórúkọ Jésù, olórí ogun ayé ẹ ò ní rí mọ́.
Àmín.
Ọkàn rẹ̀ á balẹ̀ o.
Àmín.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́, oṣù tẹ́ ẹ fẹ́ wọ̀ yìí, orí yóò ní gbàbọ̀dè.
Àmín.
Àṣìta ìbọn kò ní bá yín.
Àmín.
Àṣìta ìbọn kò ní bá yín.
Àmín.
Ẹ ní rìn ní ọjọ́ tí kú wà lọ́nà.
Àmín.
Ibi ò ní ṣẹlẹ̀ sí yín o.
Àmín.
Gbogbo ẹ̀yin ọmọléèwé, ẹ ó ṣàṣeyọrí o.
Àmín.
Mo lẹ́ ó ṣàṣeyọrí o. Lórúkọ Jésù, a ò ní gbọ́bi lórí yín.
Àmín.
Ẹ ó ṣàṣeyè.
Àmín.
Ọkàn wa balẹ̀.
Àmín.
Inú ilé ẹ, ire máa wọ ọbẹ̀.
Àmín.
Mo ní inú ilé ẹ, ire máa wọ ọbẹ̀.
Àmín.
Mo ya ọwọ́ yẹn sí mímọ́. Ohun tó o bá fi dáwọ́ lé sí rere, ó yá, ṣàṣeyọrí ẹ̀.
Àmín.
Lórúkọ Jésù, mo ya mo ló mo ló di ìgbàsókè.
Àmín. Àmín. Àmín.
Àtorúkọ yín àtorúkọ tèmi máa wọ ìwé ìyè. Ìlérí Ọlọ́run á ṣẹ fún ẹ. Alárèrè rẹ máa ṣẹ. Ìran rere rẹ máa ṣẹ. Fíṣàn tọ́lọ́run fi rán ẹ wá sáyé ní rere, ó máa wá sí ìmúṣẹ.
Àmín.
Ẹni lòun ò ní gbà fún ẹ, ló kọ Jésù, ó tẹ̀jẹ̀ ẹ̀ mọ́lẹ̀. Ó kọ Jésù, ó tẹ̀jẹ̀ ẹ̀ mọ́lẹ̀. Mo ló tẹ̀jẹ̀ ẹ̀ mọ́lẹ̀. Mo ló tẹ̀.
Ǹjẹ́ kó lọ́ọ́ fẹ́ jẹ́ Kristi Olúwa wa.
Àmín.
Ìfẹ́ mímọ́ tí ọ̀fẹ́ jẹ́ Kristi Olúwa wa.
Àmín.
Ìfẹ́ mímọ́ tí Ọlọ́run.
Àmín.
Ìdàpọ̀ tí Ẹ̀mí Mímọ́.
Àmín.
Kó máa bá wa gbé.
Àmín.
Láti sìn lọ.
Àmín.
Àti títí láéláé.
Àmín. Àmín.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.